Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ jọ̀ọ́ mà, grandma, ilẹ̀ àánú church ọ̀dọ́ wa ni mà. Ring tí a kó sínú ẹ̀, ó kù méjì kó parí. Òjò dẹ̀ ń rọ̀ ní Iléṣà gan serious báyìí. Àárọ̀ ìbáyìí ṣe ni gbogbo ẹ̀gbẹ́ yẹn mọ́ abẹ́ pẹpẹ ṣe ló ya. Mi mọ bóyá busy ni mi ṣe pè yín ní video call tí mo ní kí n pè yín ní call.
Ẹ mo ní kí ni ẹ pè mí fún, kí wọ́n á bá yín kọ́ ilẹ̀ àánú yín, àbí?
No ma, mo nílò ìrànlọ́wọ́ yín pẹ̀lú ring ẹyọ kan tó kù. Ẹyọ kan wà nílẹ̀ báyìí, ó kù ẹyọ kan kan kó sínú kànga yẹn kan lè fill ibi tó ya yẹn pẹ̀lú yẹ̀pẹ̀ padà.
Ibo lẹ kọ́ ṣọ́ọ̀ṣì sí?
Iléṣà ní Power Line.
Kí lórúkọ ṣọ́ọ̀ṣì yín? Ṣé Kérúbù ní yín?
CCC Ìmọ́lẹ̀ Olúwa.
Èkó, òkè.
Láti bí one hour kò pick up, bóyá wà ní show, mo wá ní kí n pè yín. Fún àdúrà ni wọn kì í gbé kaná, so wọ́n fi máa ń béèrè fún àdúrà ni wọn kì í gbé kaná, so ilẹ̀ iyẹ̀pẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ló wá ń ya wọnú kànga padà, so ring yẹn la wá fi protect ẹ̀ kó má máa ya mọ́.
Ẹ jẹ́ n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín kí tó bá yín ṣe ring ilẹ̀ àánú ẹ kànga yẹn, kí tó bá yín ṣe.
So, nínú
Nígbà tó Ọlọ́run pè yín, ṣé ẹ rí àpẹẹrẹ pé Ọlọ́run ò pè yín ní ilẹ̀ àánú ṣe ń yà?
Yes, ma.
Because Bíbélì sọ pé tí bá ó ní tóun bá pe àwọn èèyàn tiẹ̀, wọn ò ní lack ọmọ kìnìún, kò ní lack nǹkan kan.
Grandma. Ohunkóhun.
Kí dé tẹ fi lack tẹ fi wá? Ta ló fún yín nọ́mbà mi not to start with?
Mo ní nọ́mbà yín lọ́wọ́ tẹ́lẹ̀ mà, followers yín ni mí mà.
O kò yẹ kó jẹ́ follower mi, torí pé kí ni? Ọlọ́run ò pè ẹ́, kò yẹ kílé àánú kó ya. Ṣé o mọ̀ pé ìwọ gan ṣì máa ya mọ́lẹ̀ àánú tó bá yá ṣá?
Lórúkọ Jésù, màmí.
Wàá ya mọ́lẹ̀ àánú, torí tí Ọlọ́run bá pè, number one, ìwé wo lọ́lọ́run fi pè ẹ́? Fóònù wo lọ́lọ́run fi pè ẹ́? Ṣé o mọ̀ pé olè ọ̀lẹ ló ń bá yín débi pé ẹ̀ ń kọ́ ṣọ́ọ̀ṣì fòlúwa, ó wá ní audacity láti pè mí pé kí wọ́n bẹ́ẹ̀ kọ́lé àánú, àbí?
Grandma.
Mo bí ẹ léèrè, orí pò kọjá, mọ̀ pé mo máa lálé ẹ̀. Ṣé mo èmi kọ́ ṣọ́ọ̀ṣì? Mo sọ pé mo ń lọ ṣọ́ọ̀ṣì tó wá bá mi pé ilẹ̀ àánú ń ya. Ìwọ gan ò ní pẹ́ ya mọ́lẹ̀ àánú, ìwọ gan máa ya dànù. Ẹ̀yin ọ̀lẹ, ọ̀lẹ olè, ọ̀lẹ olè ló mú yín tẹ́ fi ń lọ kọ́ ṣọ́ọ̀ṣì. Èmi ní kí wọ́n á kọ́lé àánú fún ẹ. Ṣé ò ya wèrè? Ṣé ò ṣe èrè?
Grandma, ẹ má bínú, ẹ má bínú mà.
419 ní ẹ. O lápá méjì, o lẹ́sẹ̀ méjì, lọ kọ́ṣẹ́ kó lọ máa ṣiṣẹ́.
Ẹ má bínú mà.
Ẹ rí ilẹ̀ àánú ń ya.
Grandma.
Ìwọ gan ṣì máa ya sínú kànga yẹn tí gbogbo yín kàn kọ́ ẹ kàn kọ́ ṣọ́ọ̀ṣì kiri, ẹ fi ń ṣe business, and you have that audacity to ring my number to come and build ilẹ̀ àánú fún ẹ.
Lórúkọ Jésù, mi ní yàmà.
Ó rí pé ó ṣì rìn.
Grandma, ẹ máa gbọ́ mi, ìṣìrìn mà. A ti bá débì kan, ṣe understand mà? A ti bá débì kan. Mo pè yín láti dá sí tọlọ́run ni.
Kò ní dá fún yàrá ya ẹ.
So Èèyàn yìí dẹ̀ ní yín.
Iye pépà wo lọ́lọ́run fi pè ẹ́ tó ní kí n dá sí tọ́lọ́run tí ó ti má bẹ́ẹ̀ kọ́lé àánú ni mo ti dá sí tọ́lọ́run?
Èèyàn yìí ní
Ó yẹ sórí ó yí dá ń sọ nípa páfà ẹ pásọ̀ tó wà ń bẹ ní irú ẹ̀ báyìí, ó yẹ kán lọ kó pẹpẹ ẹ̀ nìkan dẹ̀ tiẹ̀ mẹ́wọ̀n nílé ayé yìí.
Lórúkọ Jésù.
Don't come near me. Ó ń ṣe èrè ní kí wọ́n bẹ́ẹ̀ kọ́lé àánú, ilé ìpè tó lóhùn kọ́ tó pè nílé àánú.
Lórúkọ Jésù, grandma, àbọ̀ Ọlọ́run á máa dájú gbogbo nǹkan tẹ̀ ń sọ. Ọlọ́run rí pé
Sórí ó yẹ màá gbé fọ́tò ẹ̀ síta kọ́rí ara àwọn 419 tó ń scam wọn lórí fún ẹ. Ó tiẹ̀ ní audacity òpè mi sórí WhatsApp mi kí n wá dá sí tọ́lọ́run. Ibo lọ́lọ́run gbọ́ jẹ́nbi ẹlẹ́rìí, ibo lọ́lọ́run wà? Ṣé ilé ìjọsìn lọ́lọ́run wà?
Ọlọ́run wà níbi gbogbo mà.
Ó wà ní gbogbo sọlọ ní kò kọ́ chọ́ọ̀chì fún tipátipá.
Ọlọ́run wà níbi gbogbo.
Mo mọ̀ pé bó ṣe jẹ́ fine boy tí mo rí yìí, ó dàn jẹ́ ń gbé kọ́ yìí.
No, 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 no.
Oní oní
Ẹ̀yin tó bá mọ ẹni tó ń bá yín sọ̀rọ̀ mà, ẹ rí i pé mo ṣiṣẹ́ takuntakun.
Nígbà tó ṣiṣẹ́ takuntakun, kí ló ń ṣàgbé owó kan báyìí kọ́lé àánú fún?
Mọ́mì mi ì ní pé ká bá mi kọ́ ilẹ̀ àánú. A ti kọ́ ilẹ̀ àánú.
Kànga tó ń ya.
Ṣé mi ni olú ẹ? Ṣé mo jọ yèyé odò fún ẹni tó pé mi ni mò ń ya omi nínú kànga? Ṣé mo jẹ́ yèyé omi?
Grandma, ẹ má bínú.
Jẹ́ kí n sọ fún ẹ, lọ wáṣẹ́, lọ wáṣẹ́ ṣe.
Grandma, ẹ má bínú.
Tí n bá rí ẹ lórí TikTok, máa blog ẹ. 419 ní gbogbo yín.
Grandma, ẹ má bínú mà.
419, lórí burúkú, olè.
Grandma.
Kó sì lọ.